Kalẹ̀ lọ́ọ̀dẹ̀ gbogbo tí ẹ ti ń wò wá, ọ̀tún ètò Ìlera Lọ́rọ̀ òun ni ẹ tún ní àǹfààní láti máa jẹ̀gbádùn báyìí lójú móhùnmáwòrán yín láti iléeṣẹ́ tẹlifíṣàn ìjọba àpapọ̀ NTA tó fìdí kalẹ̀ sílùú Ìjẹ̀bú Òde. Bùnmi Òní òun ni orúkọ mi, èmi ni atọ́kùn ètò Ìlera Lọ́rọ̀. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, lórí ètò Ìlera Lọ́rọ̀ láti ní àǹfààní láti ṣe àgbéyẹ̀wò àwọn onírúurú àìsàn tó ń ṣe ẹ̀dá ènìyàn, bí a ṣe lè dènà rẹ̀ àti bí a ṣe lè ṣe ìtọ́jú rẹ̀. Pẹ̀lú mi lórí ètò ní àlejò mi, dókítà ni wọ́n, oníṣègùn òyìnbó. Ẹ káàbọ̀ sórí ètò, àlejò mi.
Ẹ káàbọ̀.
Ẹ ṣeun, ẹ bá wa kí àwọn aráalé kẹ́ ṣàfihàn ara yín.
Ẹ kú lé o, ẹ̀yin aráalé. Orúkọ mi ni Dókítà Awúdùmílà Oyíndàmọ́lá láti State Hospital Ìjẹ̀bú Òde.
Ẹ káàbọ̀ sórí ètò. A fẹ́ sọ̀rọ̀ lórí ọgbẹ́ inú, eléyìí táwọn olóyìnbó ń pè ní ulcer. A wá wò pé irú àìsàn wo ni àìsàn ọgbẹ́ inú gangan? Ṣé gẹ́gẹ́ bí Yorùbá ti máa ń sọ pé ọgbẹ́ ó jẹ́ egbò, ṣé egbò wà ní inú wa ni òun ló ṣe ń fa, òun ni wọ́n ṣe ń pè ní ọgbẹ́ inú, àbí báwo ni? Irú àìsàn wo ni àti pé kí ló ní í ṣe pẹ̀lú?
Ẹ ṣé gan. Gẹ́gẹ́ bí Yorùbá ti jẹ́, ọgbẹ́ inú yẹn ti ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ nípa irú àìsàn tí ọgbẹ́ inú jẹ́. Ọgbẹ́ inú ni pé kéèyàn ní, bí ẹni pé kéèyàn ní egbò nínú ibi tí oúnjẹ máa ń dúró sí àbí nínú ìfun, and oríṣiríṣi nǹkan ló lè fa irú ọgbẹ́ inú yìí. Ṣùgbọ́n ẹ mọ̀ pé tí èèyàn bá ní egbò ní ara èèyàn, tí atẹ́gùn bá ti ń fẹ́ sí, ó máa máa gbẹ, á jiná. Ṣùgbọ́n irú ọgbẹ́ tó bá wà nínú ikùn tí atẹ́gùn ò fẹ́ sí, kò sí bó ṣe fẹ́ gbẹ, kò sí bó ṣe fẹ́ jiná. So irú ọgbẹ́ inú yẹn kì í ṣe nǹkan tó jẹ́ pé ó ní nǹkan táwọn òyìnbó ń pè ní cure. Nǹkan tó jẹ́ pé èèyàn máa mọ bí èèyàn máa manage ara ẹ̀ sí ni.
Àwọn wo ló máa ń ṣe? Ǹjẹ́ ó máa ń ṣe ọmọdé? Ọjọ́ orí wo làwọn èèyàn tó máa ń ṣe? Ṣó ń ṣe arúgbó? Ṣó ń ṣe ọ̀dọ́?
Ọgbẹ́ inú common láàárín àwọn bí teenage life dàgbà lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n ó máa ń common láàárín ọmọdé náà lè ní, ṣùgbọ́n kò fi bẹ́ẹ̀ náà wọ́pọ̀ láàárín ọmọdé. Ṣùgbọ́n tí èèyàn bá ti ń dàgbà, bẹ́ẹ̀ ni, tó bá ti ń wọ 15, 16 lọ sókè bẹ́ẹ̀ yẹn, ó máa ń common láàárín age limit yẹn.
bá ti bàlágà,
Tí èèyàn bá dẹ̀ ti ní, gẹ́gẹ́ bí mo ṣe sọ, èèyàn máa ń ní for life ni, kò sí pé bóyá ó nígbà kan tí èèyàn máa lo òògùn tó máa stop àbí tó máa lọ pátápátá.
Ìpele mélòó àìsàn yìí ló wà? Ǹjẹ́ ó ní ìpele kékeré àbí bó ṣe ga sí?
Oríṣiríṣi ọgbẹ́ inú ni a mọ̀ gẹ́gẹ́ bí àwa olóyìnbo. Ìkan wà tó ń pè ní gastric ulcer. Ìyẹn ni ọgbẹ́ inú tó wà nínú ibi tí oúnjẹ máa ń dúró sí, ìyẹn tá mọ̀ sí ikùn. Ìkan náà dẹ̀ wà tá ń pè ní duodenal ulcer. Èyí ni ọgbẹ́ inú tó máa ń wà nínú ibi tí oúnjẹ máa ń gbà kọjá tó bá ti kúrò ní inú ikùn wa. Ṣùgbọ́n oríṣi àwọn díẹ̀ díẹ̀ náà kan wà bí esophageal ulcer, àwọn ọgbẹ́ inú tó máa ń wà nínú ẹ̀dọ̀fó, nínú ọ̀fun, níbi ìsàlẹ̀ ọ̀fun.
ọ̀fun wa,
Ṣùgbọ́n tí èyí tó máa ń wà níkùn yẹn àti èyí tó máa ń wà nínú ìfun yẹn ló wọ́pọ̀ jù.
Kí ló wá ń ṣokùnfà ọgbẹ́ ní àwọn ibi tá à ń sọ yìí nígbà tó ṣe pé kò kí ń ṣe wípé àṣùbù ó wá di pé inú nínú ikùn ó ń bó? Kí ló ń fa ọgbẹ́ nínú wa, nínú ìfun wa?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé tá bá ti jẹun, àwọn nǹkan kan wà nínú ikùn wa tí mo lè pè ní chemical or tá mọ̀ sí gastric acids àtàwọn nǹkan kan bẹ́ẹ̀ yẹn tó máa ń jẹ́ kí oúnjẹ tí a jẹ, tó máa jẹ́ kí oúnjẹ yẹn kó ṣe kí ni, kó digest, tó máa fi lọ, tí èyí tó máa wọnú ẹ̀jẹ̀ máa wọnú ẹ̀jẹ̀, tí èyí tó máa yà síta máa yà síta. So ikùn wa dàbí ilé iṣẹ́ ni tó máa ń produce àwọn chemical yẹn, ṣó ti yé? So nígbà míì, ẹlòmíì tó bá kí ń jẹun dédé, bóyá ẹlòmíì jẹ́ pé àtàárọ̀ á ti gbàwẹ̀, á tó alẹ́ kó tó jẹun. Àwọn chemical yẹn tó bá ti wà nínú ikùn tipẹ́ tí ò rí oúnjẹ tó máa digest, tí ò rí oúnjẹ tó máa bá ṣiṣẹ́, ó lè máa bẹ̀rẹ̀ sí ń ṣiṣẹ́ lórí àwọn ibi tí àwọn inú ikùn wa yẹn àti ibi tí oúnjẹ ń gbà kọjá yẹn, kó bẹ̀rẹ̀ sí ń cause acid bí chemical ní gẹ́gẹ́ bí mo sọ, àwọn kíní ẹ̀kẹ́ wọ́n wà acidic, á wá máa jẹ́ díẹ̀ díẹ̀ díẹ̀.
á wá máa jẹ́ díẹ̀ Díẹ̀.
So ìyẹn ní àwọn nǹkan míì tó máa tún ń fa ọgbẹ́ inú níní ni, ó ní bacteria kan, àwọn
kòkòrò àìfojúrí
tó máa ń pè ní Helicobacter pylori. Most times, tá bá ka ẹni mẹ́sàn-án nínú ẹni 10 tó ní ọgbẹ́ inú, a máa sábà máa ń rí kòkòrò yẹn nínú ikùn yẹn náà.
So ẹlòmíì tó máa, àwọn tó máa tún sábà máa ń ní ọgbẹ́ inú náà ni àwọn tó jẹ́ pé tó bá ti lọ sọ́dọ̀ chemist, wọ́n á lọ sọ pé kán ṣàkó pé àbí ṣàkó, wọ́n máa oríṣiríṣi òògùn ara ríro. Wọ́n á lo, ẹlòmíì á lo diclofenac, á lo ibuprofen, á lo paracetamol, á lo alábùkún, Á lò papọ̀.
á lò papọ̀.
Àwọn òògùn yẹn kẹ̀, tó bá ti ń lò wọ́n bẹ́ẹ̀ yẹn, àwọn nǹkan kan wà ní inú ìfun wa, nínú ikùn wa tí ó máa ń try láti dènà chemical tó ń digest oúnjẹ yẹn láti ba inú ikùn wa jẹ́. So irú àwọn òògùn yẹn tí èèyàn bá ti ń lò wọ́n jù bẹ́ẹ̀ yẹn, á wá máa yọ àwọn nǹkan tó ń prevent, tó ń protect ikùn wa yẹn, á máa yọ kúrò díẹ̀díẹ̀. Jẹ́ pé á wá máa fi àyè fún àwọn chemical yẹn láti ṣe kíni, láti máa ré inú ikùn wa díẹ̀díẹ̀ lọ.
Ẹ ṣeun. Ẹlòmíì náà ó ń jẹun dáadáa, ó ń jẹun dáadáa. Ìgbà míì, ǹjẹ́ ó ṣeé ṣe kó jẹ́ wípé àìjẹ oúnjẹ tó pé, léyìí táwọn olóyìnbó ń pè ní balanced diet, ǹjẹ́ ó ṣeé ṣe kó jẹ́ wípé àìjẹ àbí àìkí ń jẹ èso àbí àìkí ń jẹ ẹ̀fọ́ tó, bóyá ó ṣeé ṣe kó fa ọgbẹ́ inú?
Ẹ kì í ṣe pé kì í ṣe pé bí èèyàn bá jẹ balanced diet àbí èèyàn ò bá jẹ balanced diet ló máa ń fa ọgbẹ́ inú níní. Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé, ẹni tó bá máa gbàwẹ̀, fún àpẹẹrẹ, ẹni tí ò tí jẹun láti àárọ̀, tí ò jẹun lọ́sàn-án, tí ò jẹun lálẹ́, tó wá fẹ́ break, sometimes ó ní àwọn nǹkan tí ó yẹ kí èèyàn kọ́kọ́ ṣe. Ìgbà míì ó máa ń necessary kí èèyàn kọ́kọ́ mu omi, kí èèyàn kọ́kọ́ mu àwọn èso kan, àbí kí èèyàn kọ́kọ́ mu ògì. Ẹlòmíì lè gbàwẹ̀ ọjọ́ 3 bíríbírí kó fẹ́ jáwẹ̀, kó jẹ́ pé gbé tira.
àmàlà ló máa fi Ṣínu.
So irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ló lè fà á. Ẹlòmíì ó lè ti gbàwẹ̀ tán kó jẹ́ pé pepper soup ló máa kọ́kọ́ gbé mu. Irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ló lè fà kí èèyàn tètè tún tètè ní ọgbẹ́ inú, yàtọ̀ sí àwọn nǹkan míì tí mo ti sọ pé ó tún lè fà á náà.
Tẹ́lẹ̀. Ẹ jẹ́ ká wá wò èèyàn tó ní àìsàn ọgbẹ́ inú, báwo ni ẹ̀yin dókítà ṣe máa ń mọ̀? Kí ni àwọn àmì tó máa fi hàn tẹ́ máa fi mọ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ ọgbẹ́ inú lẹni yìí ní?
Ẹni tó bá ní ọgbẹ́ inú, most of the times, àwọn àmì tí ó wọ́pọ̀ jù láàárín wọn ni pé wọ́n á máa complain, wọ́n á máa sọ pé àyà ń ta wọ́n. So ibi àárín àyà yẹn, especially tó bá jẹ́ ti àwọn èyí tí à ń pè ní ọgbẹ́ inú tó wà nínú ikùn, ibi òkè àyà ibi báyìí á máa ta olúwa ẹ̀, tó jẹ́ pé tó bá ti ń ta, most times á máa ta lọ sí ẹ̀yìn. So irú ẹni yẹn kẹ̀, oúnjẹ ò ní máa wù ú jẹ púpọ̀ púpọ̀. Nítorí pé ẹni tó ti ní ọgbẹ́ nínú, ó máa fẹ́ máa yẹra fún oúnjẹ jíjẹ. Ìdí ni pé ìgbà míì tó bá ti jẹ oúnjẹ, ó láwọn oúnjẹ kan tó jẹ́ pé tó bá jẹ, á jẹ́ kí ìrora yẹn kó tún pọ̀ ju tẹ́lẹ̀ lọ. Ẹni tó bá ní ọgbẹ́ inú, ẹlòmíì tó bá jẹ ẹ̀wà àbí tó jẹ àgbàdo àbí tó jẹ nǹkan díndín àbí tó jẹ nǹkan tó ti yan, ó lè jẹ́ kí inú yẹn kó tún, kó pain yẹn kó tún, ìrora yẹn kó tún pọ̀ sí. So irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọn kì í, irú àwọn tó máa ń ní ti stomach ulcer gẹ́gẹ́ bí mo ṣe sọ, wọn kì í sábà máa ń lára, wọ́n máa ń gbẹ, wọ́n máa ń síngbọnlẹ̀ nítorí wọn sábà máa ń like kán máa ṣe kíni, kán máa jẹun. Yàtọ̀ sí yẹn, ẹni tó bá ní ọgbẹ́ inú, èébì lè máa gbé, ikùn ẹ̀ lè máa dàbí ẹni pé bóyá ebi ò fẹ́ pa á, bí ẹni pé ikùn ẹ̀ fẹ́ kún. Ṣùgbọ́n nígbà míì tó bá ti fẹ́ máa wọ complicate, tó bá fẹ́ máa ní àwọn complication díẹ̀díẹ̀ kan, tó bá ti fẹ́, ó lè máa, ẹlòmíì lè máa pọ̀ ẹ̀jẹ̀.
tó bá ti fẹ́ lágbára,
Débi pé wọ́n máa ṣẹ̀ máa pé bí wọ́n máa wá ọ̀nà àti dá ẹ̀jẹ̀ dúró, àbí wọ́n máa pé bí wọ́n máa gbẹ̀jẹ̀. Ẹlòmíì náà ẹ̀jẹ̀, ó lè máa yàgbẹ́ ẹ̀jẹ̀. Ó depend lórí bó bá ṣe lágbára sí. Nígbà míì kẹ̀, ẹ mọ̀ pé ọgbẹ́ inú ni, bí ọgbẹ́ yẹn bá ṣe ń fẹ̀ sí, tó ń fẹ̀ sí, ó lè dá ihò sínú ibi tó oúnjẹ ń gbà kọjá. Jẹ́ pé oúnjẹ yẹn á máa gba ibi tó jẹ́ kó wọ̀, á máa wọ gbogbo àwọn ibẹ̀ yẹn.
Ó dáa, gẹ́gẹ́ bẹ́ ṣe wá sọ yìí, kí ni àwọn oúnjẹ, ó ní oúnjẹ tó yẹ káwọn tó ní ọgbẹ́ inú kan máa jẹ, àti pé kí ni àwọn nǹkan tó yẹ kán yẹra fún?
Ẹ ṣé gan. Mo ti sọ tẹ́lẹ̀ pé ó ní àwọn oúnjẹ kan tí ó jẹ́ pé tó bá jẹ, ó máa jẹ́ kí ìrora yẹn pọ̀ sí. Irú ẹni bẹ́ẹ̀ tó bá ti rí àwọn oúnjẹ bí, gẹ́gẹ́ bí mo sọ, bí ẹ̀wà, bí àgbàdo sísun, bí nǹkan díndín, tó bá ti jẹ, tó bá ti rí pé kò bá lára mu, ó máa yẹra fún ni. Ṣé ó ti yé? So irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ó gbọ́dọ̀, àwọn nǹkan bí milk ló lè máa, ó máa da fún àwọn nǹkan bí milk, àwọn oúnjẹ tó sè jiná dáadáa, tó jẹ́ pé kò ní jẹ́ pé bóyá tó dẹ̀ láta jù. Then àwọn nǹkan mìíràn tó máa tún yẹra fún ni àwọn carbonated drinks bí Pepsi, àwọn drink tó bá ti ní gas nínú bí Pepsi, bí Coke, Bíi Fanta, irú àwọn drink yẹn tó bá ti mú bẹ́ẹ̀ yẹn, ó lè tún jẹ́ kí ìrora yẹn kó ṣe kí ni, kó pọ̀ sí. Then ẹni tó bá tún ní ọgbẹ́ inú náà, ó ní òògùn ara ríro tó lè lò. Kì í ṣe ẹni tó máa kàn lọ sí ọ̀dọ̀ chemist tó máa ní pé kán ṣà kó pé, àbí tó máa kàn lọ sí ọ̀dọ̀ pharmacy tó máa ní pé ẹ fún mi lóògùn ara ríro. Ó gbọ́dọ̀ jẹ́ kí ẹni yẹn mọ̀ pé òun lọ́gbẹ́ inú, nítorí ó ní òògùn tí ó lè bá wọn lára mu. Ó dẹ̀ ní òògùn yẹn pé tí èèyàn bá lò ó, ó máa tún jẹ́ kí ọgbẹ́ inú yẹn kó ṣe kí ni, kó pọ̀ sí i.
Ẹ jẹ́ ká wá wo àìsàn ọgbẹ́ inú tá à ń sọ yìí. Ǹjẹ́ téèyàn bá ti ní i lára tó ń ṣètọ́jú ẹ̀, ǹjẹ́ ó ṣeé ṣe kó ṣokùnfà àìsàn míì?
Kì í ṣe pé ó lè ṣokùnfà àìsàn míì, ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo sọ tẹ́lẹ̀ pé nígbà míì ẹni tí ò bá tọ́jú ẹ̀ dáadáa, ó lè jẹ́ kí èèyàn bẹ̀rẹ̀ sí í ṣe kí ni, kó díwò sáàárín ibi tó oúnjẹ ń gbà kọjá, tó jẹ́ pé ẹni yẹn máa ní láti ṣe kí ni, láti wọ inú theatre lọ ṣe iṣẹ́ abẹ láti rán ibi tí ó ti fàya àbí tó ti díwò yẹn. Nígbà míì kẹ̀, ẹlòmíì lè máa pọ̀ ẹ̀jẹ̀ débi pé á wá di pé ẹ̀jẹ̀ ara ẹ̀ gbẹ, ẹ̀jẹ̀ ara ẹ̀ lọlẹ̀ gan, jẹ́ pé wọ́n máa ṣe kí ni, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní wá tó máa ti fún lẹ́jẹ̀ láti replace ẹ̀jẹ̀ tó ti dà lára wọn. Ṣùgbọ́n yàtọ̀ sí yẹn, kò sí nǹkan míì tí ọgbẹ́ inú lè fà.
Kí wá ní àyọrísí téèyàn ò bá tọ́jú àìsàn ọgbẹ́ inú? Bóyá èèyàn míì ní kò kọbi ara sí i, gbogbo àwọn nǹkan tẹ́ ẹ̀ ń sọ kán máa kán yẹra fún yìí, òun gangan ló ń jẹ. Tí kò bá wá tọ́jú ẹ̀ bó ṣe tọ́ àti bó ṣe yẹ, kí ló lè yọrí sí?
Ọgbẹ́ inú lè mú ẹ̀mí lọ. Irú ẹni tí ó ń pọ̀ ẹ̀jẹ̀, tí ẹ̀jẹ̀ yẹn ò stop, tó ń pọ̀ ẹ̀jẹ̀, tó ń pọ̀ ẹ̀jẹ̀, tó bá yá ẹ̀jẹ̀ ara ẹ̀ lọlẹ̀, tó bá yẹ̀ sí lọlẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó lè collapse kó gbabẹ̀ lọ. Then ọgbẹ́ inú, gẹ́gẹ́ bí mo sọ, tó bá díwò, tó bá dá ihò sí àárín inú tó oúnjẹ ń gbà kọjá yẹn náà, ó lè tipa ibẹ̀ náà kó mú ẹ̀mí lọ. But sometimes tó bá ti ṣe abẹ yẹn náà fún wọn, tó bá ti wà successful, tó bá ti yọrí sí rere, ẹlòmíì ó máa ní àwọn complications díẹ̀ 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 nítorí ibi tó oúnjẹ ń gbà kọjá yẹn, wọ́n lè ti gé àwọn parts kan kúrò. Tó jẹ́ pé oúnjẹ tó máa máa jẹ, á ní láti máa ṣọ́ra fún àwọn oúnjẹ jíjẹ. Á dẹ̀ ní láti máa kí ni, ó máa lè jẹun díẹ̀ kó ti bẹ̀rẹ̀ sí, kó ti tètè yó, nítorí ilé tó ń jẹ, ibi tó oúnjẹ ń gbà kọjá àbí tó oúnjẹ ń dúró sí, wọ́n ti gé part ẹ̀ kúrò. So ẹlòmíì bẹ́ẹ̀ yẹn lè jẹ oúnjẹ díẹ̀, kó bá ti jẹ oúnjẹ díẹ̀ báyìí, ikùn á ti kún, kó má lè máa jẹun púpọ̀ at a particular time.
Kí wá ní ìtọ́jú tó wà fún ọgbẹ́ inú?
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, kò ń ṣe pé bóyá òògùn kan wà pàtó jẹ́ pé tí èèyàn bá ti lò ó. Àṣìṣe tí most people máa ń ṣe ni pé ẹlòmíì ó lè wà fún ọdún 5, ọdún 10 kó má ní àwọn signs and symptoms, àwọn nǹkan tí ọgbẹ́ inú yẹn lè fà, kíkùn máa ta, kó má sí nǹkan tó máa ṣe, kó sọ pé ọgbẹ́ inú mi ti lọ, kò sí níbẹ̀ mọ́. Tó bá ti bẹ̀rẹ̀ sí ń ṣe àwọn nǹkan tí ò jẹ́ kó ṣe, ó máa padà ní. So nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé fún ẹni tó bá ní ọgbẹ́ inú, ó gbọ́dọ̀ mọ̀ pé ení kì í ṣe nǹkan jẹ́ pé òun máa sọ pé ọjọ́ kan wà o, òun ò ní ọgbẹ́ inú yẹn mọ́. In as much as tí èèyàn bá ti ń mú gbogbo àwọn òfin, àwọn nǹkan tí èèyàn ò jẹ́ kó jẹ, tí ò jẹ, àwọn nǹkan tí èèyàn yẹ kó yẹra fún tó yẹra fún, èèyàn lè wà fún ogún ọdún kó má ní symptoms ọgbẹ́ inú yẹn. Ṣùgbọ́n tí èèyàn bá ti ń wò pé kò sí nǹkan kan tó wà níbẹ̀, ọgbẹ́ inú lásán ni, màá wà okay, gbogbo ìgbà yẹn ni àwọn wàhálà díẹ̀ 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 yẹn lè máa padà wá.
Ẹ jẹ́ ká tún wá wò, mo léèyàn kan lára tó jẹ́ wípé tó bá ti ní ọgbẹ́ inú, ìgbà míì ó lè jẹ́ wípé àìsàn ibà lásán ló máa ṣe. Á kàn rí wípé bóyá orí ń fọ́ òun, ó ń rẹ òun, òun ò lè jáde, kò lè ṣe àwọn nǹkan tó yẹ kó ṣe. Tó bá lọ sí ilé ìwòsàn, wọ́n lè ní pé bóyá ibà ni, á tọ́jú ibà. Tó bá tọ́jú ibà, ó lè tọ́jú ibà fún bí ọ̀sẹ̀ 2, ibà ò lọ. Jẹ́ pé nǹkan tó sì ń ṣe yẹn, ó sì ń ṣe. Àgbàlagbà á máa bì. Débi pé ìgbà tó yá náà ni ó dẹ̀ wá jẹ́ pé ẹni tó ní ọgbẹ́ inú tó ti ń ṣètọ́jú ọgbẹ́ inú. Ṣé ó wá ṣe é ṣe kó jẹ́ wípé ọgbẹ́ inú máa ń ṣèyàn bí ibà, bí táífọ́ọ̀dù? Ṣó ṣe é ṣe kó máa jẹyọ bẹ́ẹ̀?
Àwọn nǹkan yẹn yàtọ̀ síra wọn. Usually náà, ẹni tó bá ti ní ọgbẹ́ inú, tó bá ti sọ gbogbo àwọn, ṣàlàyé àwọn nǹkan tó ń ṣe, ó ṣe é ṣe kéèyàn ní ọgbẹ́ inú lọ́tọ̀, kéèyàn tún ní ibà. Ó ṣe é ṣe kéèyàn ní ọgbẹ́ inú pẹ̀lú nǹkan míì. Ṣùgbọ́n àwọn ìbéèrè bí ẹni tó bá ń bì, ẹni tó bá ń bì, ó lè jẹ́ ibà, ibà lè fa kéèyàn bì. Ọgbẹ́ inú náà lè fa kéèyàn bì. Ṣùgbọ́n tó bá jẹ́ ọgbẹ́ inú ni, a máa complain pé àyà títa yẹn, ìyẹn máa wà níbẹ̀.
Àwọn àyẹ̀wò tí èèyàn dẹ̀ lè ṣe láti fi wá rí pé à dájúdájú ọgbẹ́ inú ni, wọ́n lè ṣe àyẹ̀wò tó ń pè ní, mo dárúkọ kòkòrò kan tá a lè fojú rí. Wọ́n lè yẹ̀ wò nínú ẹ̀jẹ̀. Tó bá ṣe àyẹ̀wò yẹn, tó bá rí pé kòkòrò yẹn wà nínú ẹ̀jẹ̀, á jẹ́ pé ọgbẹ́ inú pẹ̀lú nǹkan tó ń ṣe nìyẹn. Then nígbà míì náà, tó bá ti fẹ́ máa di pé ó ti fẹ́ máa le ju ẹ̀mí èèyàn lọ, wọ́n lè ṣe nǹkan tó ń pè ní upper GI endoscopy, tó máa ti bí kámẹ́rà lọ sínú ẹnu, láti inú ẹnu lọ sínú ikùn, tó máa fi wo gbogbo àwọn ibi tí ikùn yẹn wà àti ibi tí ìfun wà, bóyá ọgbẹ́ kankan wà níbẹ̀. So ìyẹn náà tún máa ń jẹ́ nǹkan tó máa ń ṣe láti fi rí àrídájú bí ọgbẹ́ inú ni àbí kì í ṣe ọgbẹ́ inú. Then bí ọgbẹ́ inú yẹn bó ṣe kíni, bó ṣe fẹ̀ tó, bí ó kàn yìí kéré ni àbó ti fẹ́ máa fẹ̀ gan. Ṣùgbọ́n ọ̀tọ̀ ní ulcer, ọ̀tọ̀ ní kéèyàn lọ́gbẹ́ inú, ọ̀tọ̀ ní kéèyàn ní ibà. Ó dẹ̀ possible kéèyàn ní méjèèjì at the same time. Kéèyàn ní, torí ẹlòmíì tó bá ti ní, ẹlòmíì lè ní ibà, kórí máa fọ́, kára máa ró, kó wá lọ ra àwọn oògùn tó jẹ́ kó rà, kó wá lò, kó wá bẹ̀rẹ̀ sí ní gbogbo àwọn nǹkan tí ọgbẹ́ ẹni tó bá lọ́gbẹ́ inú máa ń ní. So ó possible kí méjèèjì kó wá lásìkò kan náà, ṣùgbọ́n kì í pé bóyá connection kan wà láàárín àwọn méjèèjì.
Ẹ jọ̀ọ́, kòkòrò àìfojúrí tẹ́ ẹ sọ yẹn, báwo ni ó ṣe ń di wípé ó ń wà nínú èèyàn débi wípé ó ń fa ọgbẹ́ sínú èèyàn? Ṣé oúnjẹ ìfun ni àbò oúnjẹ inú ikùn ló fi di pé ó ń ṣokùnfà ọgbẹ́ inú?
Ẹ kọ́ ló ṣẹlẹ̀ ni pé nínú ikùn wa, nínú ilé ibi tí oúnjẹ ń gbà kọjá àti gbogbo ẹ̀, àwọn nǹkan kan wà, àwọn kòkòrò àìfojúrí kan wà tá à ń pè ní normal flora tí ó máa ń wà nínú ikùn wa. Kì í, àwọn kòkòrò yẹn ò ń fa nǹkan burúkú sí wa lára. Lára àwọn kòkòrò yẹn ló máa ń jẹ́ kí oúnjẹ tá à ń jẹ náà, ló máa ń jẹ́ kó digest láti lo àwọn oúnjẹ yẹn láti ṣe gbogbo ẹ̀. So gẹ́gẹ́ bí gbogbo wa ṣe rí, gbogbo wa la ní àwọn kòkòrò kan nínú ikùn tó ti yé. Ṣùgbọ́n oríṣiríṣi nǹkan ló wá lè fa àwọn kòkòrò tó burú yẹn láti jẹyọ nínú ibi tí oúnjẹ máa ń dúró sí. Ẹ rò pé ẹlòmíì nígbà tá a máa ń dà, kì í ṣe fún àwọn kòkòrò tí mo dárúkọ náà, Helicobacter pylori tí mo dárúkọ yẹn nìkan náà ni. Àwọn kòkòrò kan náà wà tó máa ń délé máa jẹ́ kéèyàn máa yàgbẹ́, kéèyàn máa ṣu, kéèyàn máa bì. But most of those kòkòrò tá a lè fojú yẹn, láti oúnjẹ jíjẹ. Ẹlòmíì máa ti jẹ oúnjẹ tó wà contaminated. From there, á jẹ nǹkan tó jẹ́ kó jẹ. Then kòkòrò yẹn á wá jọba lórí ikùn yẹn, á máa dá gbogbo àwọn wàhálà oríṣiríṣi sílẹ̀.
Ẹ jẹ́ ká wá wò ó, àwọn arúgbó wa, ṣé nǹkan máa ní pé àwọn arúgbó wọn ti padà di ọmọdé. Ǹjẹ́ ó ṣeé ṣe kí èèyàn sin ọgbẹ́ inú láti ọjọ́ orí tẹ̀sọ̀ yìí pé ọ̀dọ́ yìí, ẹni tó bàlágà, kó wá sìn títí tó fi wọ arúgbó?
Ẹ ó ṣeé ṣe. Mo sọ pé ọgbẹ́ inú tá à ń sọ yìí pé bóyá oògùn kan wà lórí tá a bá ti lò, ó máa mú ọgbẹ́ inú yẹn lọ pátápátá. Ṣùgbọ́n ẹlòmíì lè lọ́gbẹ́ inú yẹn láti bí 20 ọdún kó pé 30 ọdún, kó má feel pain yẹn rárá. Nǹkan tí ó wà nínú ọ̀rọ̀ ọgbẹ́ inú ni pé tẹ bá ti pa àwọn òfin tó yẹ kẹ́ pa mọ́, tẹ bá ti pa mọ́, àwọn nǹkan tí ó yẹ kẹ́ yẹra fún, tẹ bá ti yẹra fún, èèyàn lè live normal life ẹ̀ láì má ní pain yẹn rárá. But lẹ́yìn mi sọ yẹn ò mean pé ọgbẹ́ inú yẹn ò sí níbẹ̀. Bẹ́ẹ̀ ni pé kéèyàn ní egbò inú ni, téèyàn bá légbò lára, tí iyọ̀ ò bá ti, téèyàn bá ti fi egbò yẹn gbá, ó lè wà níbẹ̀ kó má dùn yàn. Ṣùgbọ́n téèyàn bá ti ń fi egbò yẹn gbá àbí nǹkan kan, èèyàn ata kan ojú egbò yẹn àbí iyọ̀, á bẹ̀rẹ̀ sí ń tàyàn ni. So bó ṣe rí nìyẹn. So èèyàn lè gbé dé arúgbó, ṣùgbọ́n arúgbó yẹn lè wà kó má ní fúnra, kó má ní gbogbo àwọn pé à ikùn ń dùn mí àbí nǹkan kan, ṣùgbọ́n yẹn ò túmọ̀ sí pé ọgbẹ́ inú yẹn ò sí níbẹ̀.
Ẹ ṣeun. Kí wá ní àmọ̀ràn ìlera tí ẹ ní fún àwọn tí kò ní ọgbẹ́ inú àti àwọn tó ní ọgbẹ́ inú?
Àmọ̀ràn tí mo fẹ́ fún àwọn tí kò ní ni pé kò sí ẹni tí ò lè ní ọgbẹ́ inú o. Ẹlòmíì máa pé à kò sí nǹkan kan, mo lè ṣe nǹkan tó bá wù mí, mi ò lè lọ́gbẹ́ inú, à system mi strong àbí nǹkan kan. Kò sí ẹni tí kò lè ní ọgbẹ́ inú. Ọgbẹ́ inú kẹ̀ tó bá dẹ̀ máa ṣẹlẹ̀, ìyẹn kó máa ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀. Tó bá máa ní ọgbẹ́ inú lè ní sìn, àwọn nǹkan tó ti ṣe láti bí ọdún kan sẹ́yìn àbí ọdún 2 sẹ́yìn àbí ọdún 3 sẹ́yìn ló ṣẹ̀ṣẹ̀ wá ṣe okùnfà ọgbẹ́ inú yẹn. Ṣó ti yé? So nǹkan tó wà níbẹ̀ ni pé ẹni tí ò tí ì ní ọgbẹ́ inú, ení, ó gbọ́dọ̀ rí pé òun yẹra fún àwọn nǹkan tó bá ta jù. Ẹlòmíì tó bá fẹ́ jẹ ata, ó lè jẹ́ pé ata nìkan ló máa kó jẹ. Ìyẹn pé àti jẹ ata ò ń ṣe problem náà, ṣùgbọ́n ẹni jẹ́ pé bí a kò jẹun àárọ̀, kò jẹun ọ̀sán, Ó wá dalẹ́, ó wá fẹ́ jẹun, Ó ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ gbà ló bá ṣẹ̀ mọ̀ àwọn kìí gbà ló máa gbá rodo, ló máa jẹ rodo nìkan.
Ṣé wàá fẹ́ jẹun.
Irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó lè ṣe okùnfà kéèyàn ní ọgbẹ́ inú ìyẹn ní. Then èkejì ni pé àwọn oògùn ṣàkó pé ṣàkó ṣe kinní kan, máa kó àwọn oògùn bíi mẹ́rin márùn-ún, oògùn ara ríro bíi mẹ́rin márùn-ún pọ̀. Irú àwọn nǹkan bẹ́ẹ̀, ó dẹ̀ máa ń wọ́pọ̀ fún àwọn obìnrin nígbà tó bá ti ń ní àwọn menstrual pain. So wọ́n máa ti ṣàgùn ilé pọ̀, ṣàgùn ilé pọ̀, wọ́n á ti wá lo overdose àwọn oògùn yẹn, wọ́n á máa ṣe kíni, wọ́n á máa rí gbogbo àwọn ibi tí ó ń dìnà chemical yẹn láti digest, láti cause ọgbẹ́ inú yẹn, á máa rí wọn kúrò díẹ̀díẹ̀. Báyìí tí ń rí kúrò díẹ̀díẹ̀, àwọn nǹkan míì máa ṣe kíni, á wá máa ṣokùnfà ọgbẹ́ inú. So ẹni tó bá ti ní gbọ́dọ̀ yẹra fún irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Then stress generally, most people wá ti lọ síbi iṣẹ́ látàárọ̀, kó tó mọ̀ pé àwọn tí ẹ̀ ti jẹun àárọ̀ gan, ilẹ̀ á ti ṣú. So most times stress máa ń wà. Most people tó bá ti ní ọgbẹ́ inú bẹ́ẹ̀ náà, tó bá ti ń stress àwọn jù for a long time, over time wọ́n lè pàpà wá ní ọgbẹ́ inú yẹn. Then àwọn bíi carbonated drinks, gẹ́gẹ́ bí mo ṣe sọ, àwọn bíi Pepsi, Coke, Fanta, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, tí èèyàn bá ti ń, ẹlòmíì náà, ẹlòmíì máa ń notice pé tóun bá ti mu àwọn bíi Coke, Fanta yẹn, ó lè jẹ́ kí ikùn yẹn tàyàn díẹ̀, báyìí tí èèyàn bá ti jẹ nǹkan kan. Most times ó máa ń da pé ẹni tí èèyàn bá ti jí láàárọ̀, nígbà tí pé èèyàn ń gbàwẹ̀, kéèyàn jẹ at least, tí èèyàn bá tiẹ̀ ní, kò sí bí èèyàn ṣe lè busy tó, tí èèyàn bá fẹ́ ti jí láàárọ̀ bẹ́ẹ̀ yẹn, báyìí pé tea àbí nǹkan kan, kéèyàn ṣáà fi nǹkan síkùn so that àwọn chemical tó wà nínú ikùn yẹn, wọ́n á máa tiẹ̀ máa bá yẹn ṣiṣẹ́.
Dìrọ̀ mọ́.
So ìyẹn fún àwọn tí ó ti ní. Fún àwọn tó bá ti wá ní ọgbẹ́ inú, kì í ṣe nǹkan tó léwu púpọ̀ tí èèyàn bá ti mọ òfin, tí èèyàn bá ti pa òfin, tí èèyàn pa mọ́, tí èèyàn bá ti pa mọ́, kì í ṣe nǹkan tó léwu púpọ̀. Àwọn tó máa ń ní complications àbí tí ọgbẹ́ inú máa ń sábà máa ń di pé bí àwọn gbabẹ̀ lọ ni àwọn jẹ́ pé wọn ò kọbi ara púpọ̀ sí ìlera wọn. Irú ẹni tó bá ti ní ọgbẹ́ inú, irú nǹkan bí ọtí mímu àbí sìgá mímu, ó máa ní láti yẹra fún. Irú àwọn oògùn ara ríro, tó bá fẹ́ lọ sí hospital, ó gbọ́dọ̀ jẹ́ kí dókítà rẹ̀ mọ̀ pé, "Ah, mo lọ́gbẹ́ inú o," so that wọ́n á lè mọ irú oògùn tó máa kíni, tó máa fún. Irú ẹ̀yin bẹ́ẹ̀ náà, àwọn oúnjẹ tó bá ti jẹ, àwọn oúnjẹ tó ti dárúkọ, tó bá ti Díndín, bí yíyan, tó ti pé àti bá ti jẹ wá yìí ṣá, nínú yẹn máa ń ta mí, ó máa ní láti kíni, láti yẹra fún àwọn oúnjẹ bẹ́ẹ̀ yẹn.
díndín, bí yíyan.
So ẹni yẹn bá ti ń ṣe irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, tí èèyàn dẹ̀ ń pa òfin mọ́, tí èèyàn bá ti ní pain yẹn náà, ẹlòmíì, àyà yẹn máa ti máa tá díẹ̀ díẹ̀ díẹ̀, kò ní tètè kọbi ara sí. Tó bá yẹ ti ń ta bẹ́ẹ̀ yẹn tó ń ta, á máa ṣe kíni, ó lè máa jẹ́ kí ojú egbò yẹn kó máa fẹ̀ sí. So tí èèyàn bá ti ń ní àwọn complain àyà títa yẹn, ó máa ń da kéèyàn tètè tọ ilé ìwòsàn lọ láti rí ìtọ́jú. So tí èèyàn bá ti ń ṣe gbogbo àwọn yẹn, èèyàn lè gbé fún 20 ọdún kéèyàn má tiẹ̀ rí ìjàmbá àbí kéèyàn má rí wàhálà ọgbẹ́ inú rárá. Ṣùgbọ́n ìyẹn ò túmọ̀ sí pé ọgbẹ́ inú yẹn ò sí ńbẹ̀.
Ẹ ṣeun dókítà wa. Kó tó di pa lọ lórí ètò, ẹ jọ, ṣé àìsàn ọgbẹ́ inú ṣó máa ń jẹ́ àjogúnbá? Ǹjẹ́ bóyá nísìn ìyá mi ní ọgbẹ́ inú, ṣó ṣeé ṣe kó jẹ́ pé èmi ọmọ náà gbọ́dọ̀ ní?
No, ọgbẹ́ inú ò ń ṣe àrùn téèyàn lè jogún bá. Mummy èèyàn lè ní, kí daddy èèyàn ní, ṣùgbọ́n téèyàn bá ti mọ̀ wọn ara ẹ̀, tó ti mọ̀ nǹkan tó ń ṣe, kò lè ní ọgbẹ́ inú.
Ẹ ṣeun dókítà wa, ẹ ṣeun. Mo lérò pé tá bá tún pè yín nígbà míì, ẹ máa ní àǹfààní láti jẹ́ wa. Ẹ ṣeun, àdúpẹ́. Tó ẹ̀yin aráalé, òun náà ni ẹ ti gbọ́ yẹn. Mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kọ́ nínú àmọ̀ràn ìlera tí dókítà fún wa lórí ètò fún ti tòní. Ǹjẹ́ ní orúkọ mi, àlejò mi, ayàwòrán, onímọ̀ ẹ̀rọ, gbogbo àwọn tí a jọ pọ̀ ètò tòní pọ̀ tó fi dùn ní èmi atọ́kùn ètò Bùnmi òní ń dágbére fún yín pé ó dìgbà ká fèrè pàdé, ó dàbọ̀.